Èdè mọ́sáàsì ìdánwò wáyé.
Arábìnrin kan ló ṣe àkọọ́lẹ̀ ìgbà tí uncle rẹ̀ tí ó wá sí ọ̀dọ̀ ìyá ìyá rẹ̀. Uncle rẹ̀ ó dàbí ọmọ ìyá yìí ni. Wọ́n ní ó tó bí ọdún 5 tí uncle yìí tó ti lọ sí òkè òkun nílé àwọn Lárúbáwá ní UAE. Ọmọ rẹ̀ ó kí mọ̀ ìyá ní a ọ̀ lọ bí tí ọlọ́ọ̀fẹ́ mọ́ lọ tí mo ti ń sọ pé ọ ti fẹ́ dé Ọ̀yọ́. Ó ní rárá, nǹkan míì ló gbé mi wá, láì mọ̀ pé surprise kan ń dúró de ìyá òun. Àbíyamọ, ọdún 5 kan mọ́rọ̀ ọmọ rẹ̀. Ẹ máa wo bí ìyá ṣe react. Ọ̀gá Yorùbá Daily News náà ní ẹ̀lẹ́bẹ̀ wọn.
Tí mo lọ́ọ́ ti wà lọ́nà Ọ̀yọ́.
Sẹ́mi àlọ́yọ́ lónìí.
Ọmọ mi ó ti wà lọ́nà Ọ̀yọ́ báyìí o.
Ọ̀yá wa kí nílẹ̀ fọ́dún.
Shut up. Come out. Go inside.
Tèmi kọ́ọ̀bù kẹ̀kẹ́ ló yẹ mú lọ.
Tẹ́lẹ̀ ṣe mọ́mọ́ ni.
Ìyá tí lọ́lá o.
Come out. Come out.
Ẹ rà mà.
Ọba mú kọ́ọ̀bù kékeré.
Ọkọ mi, ọkọ mi, ọkọ mi, ọkọ mi, ọkọ mi, ọkọ mi, ọkọ mi.
Èmi náà ni, èmi náà ni, èmi náà ni, èmi náà ni. Kí mo fẹ́ kó rà? Kí mo fẹ́ kó?
Alájí alájí.
Ẹ tí ẹ sọ fún wa.
Alájí alájí. Ẹ bá ẹ kàlàyé balẹ̀ kàlàyé.
Ẹ tí ẹ sọ fún wa.
Kí ló ṣe yín? Ẹ farabalẹ̀ jókòó. Ẹ lọ jókòó, ẹ lọ jókòó.
Ọjọ́ jókòó.
Ẹ wá jókòó, ẹ lọ jókòó láti iná ló já kó gbogbo wọn wá. Iná ló já kó gbogbo wọn dání. Kò ní dá káwọn nìkan dá wá. Ẹ ṣe mẹ́mẹ́ yìí. Mo ti pè yín, mo ti fẹ́ pè yín pé kẹ́ ṣe mẹ́mẹ́ yìí o. Alájí alájì. Alájí alájì.
Ẹ tí ẹ sọ fún wa.
Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀.
Ẹ wá tó wá jẹ wá sọ fún mi.
Ọmọ tí ò
Ẹjọ́ ọmọ yẹn jẹ́.
TikTok.
Wàláhì.
Mo fẹ́ pè yín láàárọ̀.
Asap.
Mo fẹ́ pè
You have zoomed too much. You have zoomed. Zoom out. Ah, see the difference.
This one is even. Which one is brighter?
That one bring out the color.
This one.
This one is bringing out like somehow white, but it's still better.